Mo jọ wèrè? Ṣé mo jọ wèrè?
Ẹ jọ wèrè, ẹ wà òkè gan gan, ẹ wà òkè.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, fún mi lówó, mo fẹ́ jẹun. Ebi ń pa mí, ebi ń pa mí. Ẹ ṣé o. Tó bá jẹ́ lòmíì lásán pé kó fún wa lówó ká fi jẹun, á fún wa ní ₦5. Àwọn ìwọ ò fún mi ní ₦10. Alálùbáríkà,
Okay, no problem.
wàá ṣoríire. Ìyàwó alálùbáríkà ló máa fẹ́. Ìyàwó alálùbáríkà ló máa fẹ́.
Ẹ kú ọ̀nbí jọ.
Ìyàwó alálùbáríkà ló máa fẹ́.
Tó bá jẹ́ mi mọ̀ kó máa sọ̀rọ̀ ìyàwó lójú mi ni, ṣé mi á fún ẹ lówó rárá? Tó bá sí bó ṣe jẹ́ ni ó yẹ kí n lé ẹ mú kí n gbowó mi lọ́wọ́ ẹ ni. Ta ló sọ fún ẹ pé mo fẹ́ má rí? Ta ló bẹ̀ sọ̀rọ̀ ìyàwó? Mi ò dẹ̀ ṣú ọ̀pẹ wèrè lára béèrè, mi ò ṣú ọ̀pẹ ya wèrè. Báwo náà ṣe máa ní láti gbarú àwọn èèyàn báyìí sí irú estate? Báwo ló ṣe wọlé?
Ọ̀rọ̀ obìnrin bí ẹni fàbẹ́rẹ́ gún ni tó bá gbọ́ àfàìmọ̀ gbọ́ àrùn lọ́kàn wá ní ọ̀tá obìnrin ni. Bẹ́ẹ̀ dábàá mọ̀ náà.
Kò sí nǹkan tó bá di pé kó wà pẹ̀lú ẹni tó nífẹ̀ẹ́ sí jù lọ nílé ayé yìí, kó wá jẹ́ wípé ẹni yẹn gangan tó wà pẹ̀lú ẹ̀ náà ó nífẹ̀ẹ́ bí wọn náà ṣe nífẹ̀ẹ́. Ah, ọ̀rẹ́ mi, ẹ̀yin méjèèjì báyìí tún yín jọ gé fọ́ ni ọlọ́rọ̀ bá.
Oh, ọ̀rẹ́ mi, you are very right. Sure, like seriously, I can't joke with my boyfriend. As in, ó ga, ó tún wá ń sin gbọ̀nlẹ̀. Ah, Ọlọ́run, ọmọ set, ó dùn.
Irọ́ ni o.
Ọlọ́run.
Ó mí pé boyfriend ẹ̀ náà ga, ó síngbọnlẹ̀, ó tún wá set.
Ọlọ́run.
Oh my God! Ọ̀rẹ́ mi ò ti jọ mí gbà síbẹ̀. Ó jọ mí ju ọ̀rẹ́ mi ò jọ mí. Lọ́rọ̀ wá
Kí ni? Kí ni? So ọ̀rọ̀ ọkùnrin lè ń wá excited nípa, lè ń paparazzi, lè ń decorate, lè ń fọ́sẹ̀ iwájú, lè ń fọ́sẹ̀ ẹ̀yìn, kí ló dé?
Yes now.
Ooh, yes now. Ọkùnrin, ṣọ́rọ̀ ọkùnrin lẹ̀dẹ̀ ń pọ́n ní báyìí. Lọ́kùnrin tó jẹ́ wípé wọn ò lọ́rùn. Lédè àwọn tó jẹ́ wípé nonentity ló pọ̀ jù nù wọn. Jákujàku, rádaràda, onírọ́, ìkà. Lẹ̀ wá ń pọ́n lé, very very irresponsible. Àwọn ọlọ́pọ̀ jù ń ta yẹn.
Wo bí àwọn ọkùnrin wo ní rádaràda tó, ìwọ gangan ló ní problem, ìwọ ló ní issue. Tó bá ní issue pẹ̀lú relationship kan, that doesn't mean pé o ò ní move on pẹ̀lú life ẹ̀. You have to look for another person. Wọ́n ní sọ́kọ bá kọ ni ọkọ là ń fẹ́. Wá another person náà níta tó lè múnú ẹ̀dùn, tó lè ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ. Ọkùnrin pọ̀ ń ta mẹ́, kí ni problem ẹ? Any little thing wàá máa kanra, any little thing wàá máa kanra. Torí pé kò dẹ̀ sọkùnrin nínú life ẹ ló jẹ́ kó máa kanra. Tọkùnrin bá wà nínú life ẹ ń sìn, wàá kọ́ rí pé gbogbo nǹkan máa máa go well fún ẹ, wàá máa rẹ́rìn, inú ẹ á máa dùn. Kí ló ń ṣe ẹ́?
Má tiẹ̀ dá lóhùn jàre ọ̀rẹ́ mi. Wo bí, ṣé kí mi bá ẹ sòótọ́ ọ̀rọ̀? Sórí níbi tí ayé lajú dé yìí, ẹ tó bá rí ọmọkùnrin tó ga, tó gùn láti òkè délẹ̀, tó wá set pa, wàláì ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan tó stop ẹ láti kọ́kọ́ make move. Láti bẹ̀ lọ, relationship máa bẹ̀rẹ̀ ní straight. Ah ah.
What?
Eh.
Oh, I'm done, I'm done, I'm done. Hey! So, níbi tó bá yín dé, tẹ́ ẹ̀ lọ́pọlọ dé, you see nothing bad nínú kí obìnrin kó make move láti kọnu sọ́kùnrin, àbí?
Ẹ kí ni big
Kí ló bad ń bẹ̀? Kí ló bad ń bẹ̀? Tí ẹ là ń bẹ̀ sọ.
Ọ̀rọ̀ yín ti yé mi. Mo ti wá rí wípé ẹ ti ní problem. Yes! Tí kò bá kí n ṣe bẹ́ẹ̀ ni, ẹ ń sọ̀rọ̀ rírùn lẹ́nu, inú yín dẹ̀ ń dùn. Sórí àwọn ọkùnrin yẹn, tí ẹ̀ ń kọ́lé yẹn, àwọn ọlọ́sìn máa kó bá yín. Yes! You know what? Count me out. I'm not part of this and I'm not going to be part of it.
Kí ló bad ń bẹ̀? Kí ló bad kó make move wọn? Tí ẹ là ń bẹ̀ sọ. Tí ẹ náà là ń bẹ̀ sọ. Gbogbo nǹkan tá à ń sọ yìí, tí ẹ là ń ṣe.
Wo tí ẹ fi sílẹ̀ sílẹ̀, wo fọ́rẹ́ mi sílẹ̀ o. Sílẹ̀ o, mọ̀ kó tó bá bọ́ tó bá yá, á change.
Èmi àmì I'm done o. Mo ti sọ nǹkan tẹ́mi lè sọ, mi ráyè gbogbo ilé tá à ń bá sọ tí ò gbọ́ yẹn, mi ò ráyè.
Ah, ó ti ń lọ. Ẹnu wàhálà tó bá di ọ̀la, èmi náà máa check ẹ̀ ṣùgbọ́n.
Okay.
Thank you. O ṣé ọ̀rẹ́ mi.
Take care of you.
Go take care.
Yeah.
Bye.
Are you?
I'm good, and you?
I'm all right.
Do you live around this area?
Yes, I live around the estate.
Oh, where in the estate?
I think it's a bit far to here, around barracks.
Oh, barracks.
Yes.
Oh, I live just across the other side of the estate.
Oh, I said it. It's very far.
Yeah.
How are you doing?
I'm good, I'm good. And you?
Are you enjoying your workout?
Of course, yes.
Are you serious?
I love to do this regularly.
It is very good to look fit all the time.
Yeah.
Ah ah. Bọ̀bọ̀ yìí fine ṣá. Ah ah. Oh my God. Ẹ wo bọ́ ìbò ṣe ga. Àfi bíi bọ̀bọ̀ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yẹn. Tí mo sọ fún ẹ pé ó ga. Ó hands by yes. Ṣé bó ṣe rí gangan ni bọ̀bọ̀ yìí ṣe rí? Ọlọ́run ọba ń gbọ́. Kí n má parọ́, kí n má boná Ọlọ́run mọ́ra. Bọ̀bọ̀ yìí fine, ọ̀rẹ́ mi. Ó rí kó fine gan ni.
Èmi ò wò ní mo mi ì tẹ́ ẹ̀ wá mọ̀ bóyá handsome àbí kò handsome. I wasn't really looking anyway.
Ah. Tókunbọ̀. Ah. Ó wò pé bọ̀bọ̀ yìí handsome. But báwo wá ní picture ẹ̀ ṣe lórí fóònù ẹ̀?
Good question. Okay, ó fẹ́ ó dà pé mo fẹ́ gba nọ́mbà mi àbí mo fẹ́ fún nọ́mbà or something. Mi ṣá mọ̀ ṣá fóònù ṣá nọ́mbà mi ṣá lórí fóònù ẹ̀. So ó wá fẹ́ take picture mi. Time ní fóònù ẹ̀ wá kú. So wá fi fóònù mi yà pé kí n send ẹ̀ sórí WhatsApp òun later.
Hey, that is what we are talking about.
What?
Ṣé àti ọkọ̀ gba fóònù ẹ̀ náà? Obi, that is what we are talking about. Don't think negative about guys. Because impact wọn nínú life wa, ọ̀rẹ́ mi, ó ṣe kókó. Ṣórí láti bẹ̀ lọ́sìn, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní bára yín sọ̀rọ̀, ẹ máa di pé ẹ̀ ń di ọ̀rẹ́. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ náà nìyẹn, kò sí nǹkan mi. Àbí kí ló rò?
Mi ì think kankan ju wípé number one, mo ní láti lọ spa, máa dé mọ̀, mo dẹ̀ fẹ́ enjoy life mi dáadáa. I need to rest.
Ẹ Tókunbọ̀, Tókunbọ̀. Mo wà rògbò ṣá o. Àwa obìnrin a ní problem ṣá, wọ́n làwa ti pọ̀ jù. Ẹ̀yìn tó wá ní nọ́mbà wa lórí fóònù mi, ìmọ̀ bó ṣe débẹ̀, ó wá ya picture mi kí ni ṣé fóònù ẹ̀kọ́ ló fi ya picture ẹ̀ ni? Nígbà tó mọ̀ pé òun ò tiẹ̀ ní interest àbóhùn tẹ̀ fẹ́ rí picture lórí fóònù kó tó délé, kílé tó ti delete ẹ̀ kó tó wọnú lé yìí. Can you imagine?
Ọ̀rẹ́, mo wò pé pẹ̀lú gbogbo nǹkan tí Mr. Francis tí ó face lẹ́yìn yẹn, mo rò pé it is high time fún wa láti wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ báyìí.
All right. Lára àwọn loyalist wa ni Mr. Francis wa. So ó dẹ̀ ti pay àwọn dues ẹ̀ gan, seriously. Health wise, èmi ò mọ̀ nǹkan tá a lè ṣe lórí yẹn. But nípa property eléyìí tó insure pẹ̀lú wa, which is car, tí ó wà affected pẹ̀lú ẹ̀, ìyẹn ni mo rò pé a lè wá nǹkan kan ṣe sí.
Yes.
So tó bá jẹ́ nípa ti health ẹ̀, iye tí wọ́n bá ní o lè lọ fún, bóyá 400,000 àbí ₦320,000, o lè send ẹ̀ sí. But ní ti mọ́tò ẹ̀ tó ní.
Pick call ẹ̀ náà.
Máa fẹ́lẹ̀ lẹ̀ fẹ́lẹ̀ lẹ̀ kí ni?
Pick call náà. Adé ìṣojú yẹn tán ká tó máa bẹ́lẹ̀ lọ.
Ǹjẹ́ má da lady lóhun níranù mà ní gbogbo tèmi àti ẹ̀ pàdé ń sìn kò tí ju a week lọ báyìí. O ti fẹ́ẹ́ fi kọ́ ọ̀dà mi láàmú pa.
Wait, ẹ pàdé láti bíi 7 days ago. So tí wàá ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́ jù.
Ó ti ń pè mí jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ṣé bí wọ́n lè yẹ kó máa pè é pè é pè é pè é, so ohun tí wọ́n á ń pè ẹ́ sí tún ti dẹ̀ṣẹ̀.
Sá ló mọ̀ tí ó jẹ́ bẹ́ẹ̀ tó fi ní pè mí kí ni máa pè, kí ni mo ní ìdílọ́wọ́ tí wọ́n máa fi máa pè? Toró ti jóbìnrin sìn sóbo mọ́lọ̀ máa fi pè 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 why? Ó jẹ́ kó máa, oh my God.
Gbé aago ẹ̀ náà, gbé aago ẹ̀ náà.
Ṣó ń disturb ẹ ni?
No, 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 kàn gbé.
Hello.
Hello, Démọ́lá. Báwo ni nǹkan? Báwo ni iṣẹ́ lè ní?
Mo máa wà òkè, mi wà lọ́fíìsì. Ìwọ ń kọ́?
Okay, fine. Mo kàn ní kí n check on you náà ni.
Oh, ó kàn ní kó gbóhùn mi rà ẹ́. Ṣe gan jàre.
All right. Hello. Mo kàn ń gbọ́ nǹkan kan, mo fẹ́ suggest. Mi mọ̀ bóyá ó possible ká ríra ní weekend yìí for.
Oh, Over what? Where? Hello? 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 Hello?
Hello? Hello? Hello?
Mo ní láti pa fóònù wọn sí lórí wọn tí mo sọ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Àti orí owó tí orí kọ́ọ̀ tó jẹ́ kí n pick ń sọ pé ṣáà lè rí over the weekend, ṣáà lè rà ní weekend. Kí ló mean by pé ṣáà lè rà ní weekend? Mo ti pa fóònù.
What? Ah, I mean, ó kọ̀ tí fóònù mọ́ mi létí.
Kí ló dé?
Ó ní ìṣẹ̀lẹ̀ yọ̀ọ̀la over the weekend.
That weekend.
Lẹ́yìn yẹn ńkọ́, kí ló tún sọ?
Ohun tó sọ náà nìyẹn. Kí ni mo fẹ́ rí fún ẹni tí mo avoid ẹ̀, tí mi ò gbé call ẹ̀, ó tún ní pé ṣé mo lè rí òun ní weekend? What for? What for?
Torí ẹ̀ ló ṣe pa fóònù. Demola, kí ló ń ṣe ẹ́?
Mo wà okay.
No, mo mean medically, are you fit?
Medically, I am okay. I am alright. So go straight to the point. What are you talking about?
Definitely, mi ò understand ẹ more than ọ̀rọ̀ ẹ̀ ò yé mi.
Ìwọ ni ọ̀rọ̀ ara ẹ̀ ò yé rẹ̀. What is your problem with this?
O torí obìnrin tó ń pè ẹ́, o pa fóònù, fóònù tó yẹ kó rí ẹ náà làwọn client ẹ máa pè ẹ́ sí.
Ẹ kò sí problem. Àní mo pa phone for now. Tí mi ò bá pa ń sìn, ó máa tún padà pè mí.
Lẹ́nu dáníjàre, kí ló ń ṣe wọ bọ̀bọ̀ yìí náà? Kí ló ń ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Ṣé o rí bí ẹni pé kíní yìí nǹkan míì tí ó ti ń jọ pé nǹkan míì wà ń bẹ̀?
Ṣé mò ń fi ara mi bí ọkùnrin ni àbí mò ń constitute nuisance ní àárín ara mi báyìí?
What is it now? Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ṣé mo pé mo pe candidate yẹn sí? Mo kàn ní kí n gbọ́ àlàáfíà yìí ní kí n kí o. Ṣé mo kàn suggest bóyá a lè ríra over the weekend for a drink or something. Ṣé mo kí bọ̀bọ̀ ìpa fún ọmọ mi létí ní ṣá? Èmi.
Ó pa fóònù.
Olóò pa fún ọmọ mi létí ní ṣá.
Ọ̀rẹ́ mi, calm down. Òbí kò possible kó pa fóònù náà. Ìwọ náà ṣáà mọ network ìlú wa yìí. Ó lè jẹ́ pé network ní ò dá lórí fóònù ẹ̀.
Mo níyàn pa fóònù.
Ọ̀rẹ́ mi, kò lè pa fóònù. Ọ̀ ok, ó tún wá possible. Bóyá bó ṣe ń bẹ̀ sọ̀rọ̀ kò yẹ, bóyá fóònù ẹ̀ dédé kú lójijì. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Àló pa fóònù ni mo dá tone tíyàn bá pa fóònù yàn létí yàtọ̀ náà.
Kò lè pa.
Okay, I'll call him back. I'm calling him. Kò tí ẹ jẹ́ pa fóònù mi létí lẹ́yìn ìwé. Kí ló yẹ fa gbogbo yẹn?
Number you're trying to call is currently switched off. Please try again later. Thank you.
Oh, okay, I get it now. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ó pa fóònù mi létí, ó dẹ̀ switch off. This guy is This guy is
No, ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀. Fóònù ẹ̀ kú ni now.
Ooh.
Ó lè lọ máa charge ẹ̀. Ọ̀rẹ́ mi.
That's so nice.
Nǹkan tó máa ṣẹlẹ̀ Oh my God.
No, this guy is stupid.
O sọ pé o pé lọ́mọkùnrin, kí ló tó wá ń sá fóbìnrin tó lè tẹ́lẹ̀?
No, mo ti rí pé nǹkan mi wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí kì í ṣe gbogbo ẹni tó kàwé òun lórí ẹ̀ pé, kì í ṣe gbogbo ẹni tó di táìmù mú òun ló ní làákàyè, ó sì kí ni tiẹ̀ pẹ̀lú nǹkan tó wà lẹ́sìn?
Tèmi pọ̀ mbẹ́.
Ọ̀rọ̀ tá à ń sọ ò mójútó, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló gbé mórí. What is all that?
Ṣe ọ̀rọ̀ ọ́fíìsì là ń sọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ gbèsè ayé ẹni. Tó bá jẹ́ pé nípa ti ọ́fíìsì, ọ̀gá mi ló jẹ́ náà. Tó bá di nípa ti ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀yẹn, mo gbọ́dọ̀ dá sí torí pé ọ̀rẹ́ lèmi àti ẹ̀.
So ọ̀gá ni mo jẹ́ sí ẹ lọ́fíìsì? Ọ̀gá tí mo jẹ́ sí ẹ ni mo fẹ́ fi sọ́ọ̀sìn pa ọ̀rọ̀ yẹn tì, jẹ́ ká fèsì ọ̀rọ̀ ṣẹ́ tá à ń ṣe. Ibo ni màá sáyẹ̀nsì bẹ́ẹ̀?
Ó wà ń bẹ́ẹ̀.
Ẹ ìwọ ni kò fi hàn mí gẹ́gẹ́ bí ọ̀gá sọmọṣẹ́, fi hàn mí, because mi mọ ètò kan ẹ pẹ̀lú ọ̀rọ̀ tèmi ń sìn. I don't know. Jókòó mi, ẹ̀ ò gbọ́dọ̀ lọ o, àyè sọ̀rọ̀ lọ́wọ́ o. Ẹ nà ó má lọ, mi ò lè control ẹ mọ́, àbí mi ò lè control ẹ mọ́ kó tó ṣàlè gbómi lẹ́nu aṣáde club àbáṣájáde. Kí ló kàn ẹ́? Kí ni problem yín pẹ̀lú ọ̀rọ̀ obìnrin pẹ̀lú mi náà?
Oh my. Láre, báwo ni ṣe wá okay?
Ah, mo okay, ìwọ kọ́?
I'm fine.
Bọ́ Tókunbọ̀, mò ń kí ẹ náà.
Ah, are you sick upstairs? Kí ni gbogbo mi ni gbogbo yẹn? Ṣé mo ṣe dé o expect kí n fò sí ẹ lọ́rùn ni or something ló ń kí mi bọ̀ tó bá ń kí mi kọ́?
Tókunbọ̀, jọ, ṣé o kàn fẹ́ kí n gbà pé ó ti tán just like that? Tọ́pẹ́, you don't understand. She just pick up her phone and said òun ò ṣe mọ́ just like that. Ṣé kí n kàn gbà náà pé ó ò ṣe mọ́ náà ni? Tókunbọ̀, tó bá jẹ́ pé mo ṣẹ̀ lẹ́ṣẹ̀ kan ni, má bínú torí Ọlọ́run.
Láre, can you please leave my house this minute?
Tókunbọ̀, mo ń bẹ̀ náà ni torí Ọlọ́run.
Láre! Get out of this house! Oh, you don't want to leave? Fine. Shuri, I'm giving you last warning. The next time tó bá tún step ẹsẹ̀ sí inú ilé yìí, Máa make sure pé mo wẹ̀sùn sí ẹ lọ́rùn and you will be rot in jail. Wọ́n máa gbàgbé ẹsẹ̀ wọn ni. You idiot.
Láre, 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 ojú mi dáadáa. Ṣòrí, orí bó ti ń bínú, ó ti ń bínú kọ̀ọ̀kan. Ṣòrí nǹkan tó sọ yẹn gangan lèmi náà máa tẹ̀lé o. Èmi ò bá advice ẹ pé kó o jáde nínú ilé wa ń sìnsìn. Ṣòye, dẹnu sọ statement kan lẹ́ẹ̀kan pé kó má wá sínú ilé mọ́. Jọ, má try láti wá sínú ilé mọ́. Ẹ jọ, please leave.
Tọ́pẹ́.
Can you please leave?
Ìwọ náà fẹ́ kí n jáde?
Mo fẹ́ kó o jáde, àní ò jáde sẹ́. Ṣé kò yí ẹ ni? Máa lọ sí Láre, ó yẹ kó yí ẹ. But ọ̀rẹ́, ṣé ìyá máa sọ pé kí ló ti tó gbé?
Yes, me. My little place. Sit down.
Thank you.
You're welcome. Kí ni nǹkan tí o care for? Drink, water, or food?
Nothing, I'm fine.
Nothing báwo? This is your first time here. O lè sọ pé nothing. Kí ni nǹkan tó care fún gangan?
Seriously, nothing. I am good.
No, mo insist pé o gbọ́dọ̀ mú nǹkan kan.
Ah, ìyẹn ga o. Okay, water will be fine.
Water, water, water. And water is life. I'm coming.
Okay.
Okay. Okay. Like I said, water is life. You're welcome. Thank you.
So, báwo wà ní ìyàwó àtàwọn ọmọ ńkọ́? I mean.
Ìyàwó àtàwọn ọmọ. Ó fọ̀rọ̀ ìyàwó àtàwọn ọmọ lẹ́jàre, ta ló ń fẹ́yàwó fẹ́ mọ́? Kí ni tèmi pẹ̀lú mò ń fẹ́yàwó?
No, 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 no. Mo mean pé kò ní dá gẹ́gẹ́ bí obìnrin kí n wá kí ọ̀rẹ́ mi ọkùnrin kí n má tiẹ̀ lè béèrè ìyàwó àtọmọ, at least tọ́ bá lọ wọlé tọkàn lọ́rọ́ obìnrin bíbá kó ló yẹ má lọ gba acid lára àbí.
Hello, hello, máa gé mi àti ẹja náà. First time tí mo ṣẹ̀ṣẹ̀ máa rí ẹni, ìwo ni kí ló ń fa ti ìyàwó, kí ló ń fa? Fọ̀rọ̀ ìyàwó lẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ láàárín ara wa.
Mm-mm. Ah, ah, kò possible now. Èèyàn ò lè dàgbà tó yìí kó look this good kó wá sọ pé òun ò níyàwó àti ọmọ. Ah, ah, tí ò bá tiẹ̀ sọ ọmọ ìyàwó tí máa wà. Ah, ah,
What is all this? Máa change ẹ̀ fún ẹ o. Kí ni gbogbo rárá dáadáa tó ń sọ? Ah, o dẹ̀ respect ara ẹ̀, mo ní kó stop ẹ̀, kó stop ẹ̀, o dẹ̀ continue láti máa sọ. What is all this?
Okay. So what's up? What do you do for a living?
Insurance company ni mo ti ṣe. Tó wà ní Agbókè.
Eh, um, ah, well, developer lèmi, estate developer.
Then what do you do?
A máa ń ra ilẹ̀ síbi tó wà pa gan, a máa ń develop ẹ̀, a máa ń ra odidi ilé, a máa demolish ẹ̀, a tún kọ́, same
Jọ̀wọ́ má bínú, okay, ní time yẹn sọ.
time, like time gangan generally.
Kí láago wẹ̀ sọ gbòmí?
I mean, okay, like almost 6:30 or something.
Oh, 6:30 to 7. Ah, mo ṣàwòkú bí àtọ̀dọ̀ mi ò fẹ́ correct ni. Bàbá tó ń fi ń kùn mí. Mi ò kí ń pẹ́ sùn. Kí ẹ̀ tó sùn lálẹ́ mo tún máa dáná, you see. Mi ò rò pé mo really ní time.
O fẹ́ sóúnjẹ, right?
Exactly.
All right, why not? I'll do the cooking.
Do the cooking for who?
I'll cook for you.
Why?
Okay, because obìnrin ni mí, obìnrin dẹ̀ mú jẹ́ ṣèjọ ọkùnrin lọ. Ṣé kì í ṣe gbòkó kọ̀ọ̀kan ṣọ̀ tóbìnrin ọkùnrin máa ń ṣe náà?
No, mo offer ẹ lóúnjẹ lẹ́ẹ̀kan ká ló gbà láti jẹ́ kí n gbóúnjẹ yẹn wá ni. Wàá wo irú oúnjẹ tí màá ṣe fún ẹ, but I'm sorry now. Èmi ni màá ní láti ṣe fúnra mi. Ohun tí mò ń try láti sọ ni pé mi ò really ní time torí màá ní láti concentrate kó jẹ́ èmi nìkan ni màá wà tí màá fi ráyè dáná àti lọ sùn.
Okay, èmi náà dẹ̀ rántí wípé Mo sọ pé mi ò fẹ́ nǹkan kan lẹ́ẹ̀kan, but ó insist pé mo láti mu nǹkan, so ó force mi mu omi. So this time around, èmi náà insist. I'm doing the cooking. I'll cook for you and you're gonna love it. Àwọn kan ló fẹ́ sè. Kí ló wà? Kí ló wà lẹ̀? Kí ló wà lẹ̀? Kí ló wà lẹ̀? Where's the kitchen?
Ẹ jẹ́ á fọwọ́ lẹ́rán ká fara balẹ̀ fún bọ̀dá wa ká máa wòye bọ̀ o.
Mo fẹ́ lọ dáná now. Where is your kitchen? I'm gonna cook for you and you're gonna love it.
Ìfẹ́ gbọ̀n wá, ìfẹ́ rè bẹ́ẹ̀ ni ń fa abẹ́rẹ́ gún ni kí ló kórìíra obìnrin fún lọ. Àfàìmájò ń tàǹgò lọ́kàn wá ní ọ̀tá obìnrin ni. Ọ̀rọ̀ yìí mú fúnra lọ́wọ́, èèyàn kan ò lè dúró ní méjì méjì o. Tẹ́ ẹ bá tàn mí, mi ò ní tàn bá mi. Àbọ̀n tàǹbù màmá ní ẹ wá wo ọ̀tá obìnrin ni. Ìfẹ́ gbọ̀n, ìfẹ́ gbọ̀n, ìfẹ́ mi. Ọ̀rọ̀ obìnrin ẹni fa abẹ́rẹ́ bí ẹni fa abẹ́rẹ́ kò ní. Tó bá gbọ́ àfàìmọ́ gbọ́. Tàǹbù lọ́kàn wá ní ọ̀tá obìnrin ni. Bẹ́ẹ̀ dábàá mọ̀ ọ̀nà o, kò ní kan bíbọn gbọ́n lọ, ẹni ò mọ̀ ọ̀nà o, màá ní ṣìnà rárá. Ẹni nọ̀rọ̀ ẹ̀ tó bú sẹ́kún, ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá? Ìdí ọ̀rọ̀ ni kò yẹ nìkan ká máa wò yẹ. Ìfẹ́ gbọ̀n, ìfẹ́ gbọ̀n, ìfẹ́ mi, ìfẹ́ mi fa abẹ́rẹ́ gún ni. Ó mà ga o. Kọ́ ló fẹ́ nìyẹn o. Kọ́ ló fẹ́ nìyẹn o. A ti ń gbọ́ tipẹ́ pẹ̀lú láyé wa
Mo ń bọ̀, oúnjẹ yẹn ò ní pẹ́ ready, mo kí ẹ, okay?
What?
obìnrin
What do you mean now?
ó ga.
After 8 la wà, ó dẹ̀ sọ pé oúnjẹ sì fẹ́ ready, mo rò pé o fẹ́ wá sọ fún mi pé o ti ṣe tán.
What do you mean? What am I saying? Mo ń ṣe oúnjẹ fún ẹ. Ṣé o rò wípé oúnjẹ dàrúdàpọ̀ tẹ̀yìn ọkùnrin máa ń sè lèmi ń sè ni? Sórí ilé tèmi ń sè fún oúnjẹ tó máa enjoy gan ni because mo farabalẹ̀ sè ni. It's so delicious, you taste it.
I thought you were here to tell me you are done with the food.
Just chill.
But look at the time.
You enjoy this. You enjoy it.
Oh my God.
It's Omega.
Ah!
Ìfẹ́ gbọ̀n wá, ìfẹ́ mi, bẹ́ẹ̀ ni ń fa abẹ́rẹ́ gún ni.
What is going on? Ah! Oh my.
Kí ló kórìíra obìnrin fún lọ? Àfàìmájò ń tàǹgò lọ́kàn wá ní ọ̀tá obìnrin ni. Ọ̀rọ̀ yìí mú fúnra lọ́wọ́, èèyàn kan ò lè dúró ní méjì méjì o. Tẹ́ ẹ bá tàn mí, mi ò ní tàn bá mi. Àbọ̀n tàǹbù màmá ní ẹ wá wo ọ̀tá obìnrin ni. Ìfẹ́ gbọ̀n, ìfẹ́ gbọ̀n, ìfẹ́ mi. Ọ̀rọ̀ obìnrin ẹni fa abẹ́rẹ́ bí ẹni fa abẹ́rẹ́ kò ní. Tó bá gbọ́ àfàìmọ́ gbọ́. Tàǹbù lọ́kàn wá ní ọ̀tá obìnrin ni. Bẹ́ẹ̀ dábàá mọ̀ ọ̀nà o, kò ní kan bíbọn gbọ́n lọ, ẹni ò mọ̀ ọ̀nà o, màá ní ṣìnà rárá. Ẹni nọ̀rọ̀ ẹ̀ tó bú sẹ́kún, ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá? Ìdí ọ̀rọ̀ ni kò yẹ nìkan ká máa wò yẹ. Ìfẹ́ gbọ̀n, ìfẹ́ gbọ̀n, ìfẹ́ mi, ìfẹ́ mi fa abẹ́rẹ́ gún ni.
Tókunbọ̀ máa pí ikọ̀ mi.
Ó mà ga o.
Ó délẹ̀ kẹta tí máa pè báyìí tí ò gbé fún mi. Àbí imú ẹlẹ́dẹ̀ tí wọ́n gbà ni. Obìnrin, obìnrin. So Tókunbọ̀ fúnra rẹ̀ ó ní interest tẹ́lẹ̀, ó kàn ń pretend ni. Ṣé kò ṣe kó ti kí wọ́n bọ́ ìmọ́lẹ̀ ṣá? Mo rúgo, mo rí mú ètè sọnù. Ìyẹn Tókunbọ̀ náà. Ah, Adélé wá bá mi. Ọmọ ìyá Adélé wá bá mi.
Hello?
Hello. Ó ga o.
Àwa máa rò wípé imú ẹlẹ́dẹ̀ ti wọ gbà ni.
Wò, má bínú, má bínú. Ẹ nǹkan kan wà tí mo ti ẹ̀kọ́ fẹ́ jẹ́ kó yé ẹ. Ṣó mo wí pé bọ̀bọ̀ tí mo wá báyìí, mi ò máa rí èèyàn bíi tiẹ̀ rí. Kí ni? Wò ó, jẹ́ believe wípé bọ̀bọ̀ yìí kò appreciate mi kan bọ̀. Kò tí appreciate wípé mo jẹ́ obìnrin, pé mo wá sọ́dọ̀ òun.
Ẹ̀ẹ́n.
In fact, ibi tó lè dé, mo ń láti tú gbogbo ilé ẹ̀ kí n lè mọ̀ bóyá obìnrin kan wà láìfẹ́ or something. Bọ̀ ẹ̀rọ kò sí traces obìnrin kankan nínú ilé yìí.
Are you serious?
As a matter of fact, inú yàrá yìí ni mo ti ń bọ̀ nsìn. I checked everywhere. Kò sí anything tó jọmọ́ nǹkan bí obìnrin bí obìnrin nínú ilé ẹ̀. But kò tí ẹ̀ rí tèmi rò, kò tí ẹ̀ ta sí mi, kò tí ẹ̀ rán mi. Ah, I'm just bothered.
Ẹ̀hẹ́n. Nǹkan tá à ń sọ gangan nìyẹn, ọ̀rẹ́ mi. Ó lè jẹ́ wípé obìnrin kan ti break heart ẹ̀ rí ni. Yes. Ìwọ náà wò ó sìn. Ìwọ fúnra rẹ̀ ò gbádùn. Pẹ̀lú bó ṣe wá sọ̀rọ̀ bọ́ yẹn ń sìn, ó ní láti jẹ́ wípé bọ́ yẹn náà ti sán lórí rí. Kò gbádùn àti sán lórí. Ṣé ìwọ náà rí wípé tú ẹ̀yìn méjì ó ti gé fọ̀? Yes, ọ̀rẹ́ mi. Wò ó ṣeré. Ìwọ ni kó wá gbogbo ọ̀nà òun mọ̀ àti etí obìnrin náà ṣé yí ara nǹkan tí máa ń sọ fún ẹ̀yin kó lò fún un, kó jẹ́ kó gbàbẹ̀ lọ́wọ́ kan, kó lè ní interest gangan gangan. Ṣé yẹ?
Okay, all right. Ma get back to you. Ma get back to you. I have to go now. Later.
Hello? Hello? Ah! Ó ti cut. Oníranù ni, kò serious rárá. Ah! Kí ló ń ṣe ọmọbìnrin yìí náà? Eré orí igi àṣekọ̀mẹ́dù. Èmi ló ń pretend fún yẹn o. Tó bá ṣàlẹ̀ lọ́la kó wá gist èmi. Àmọ́ kó wá padà gbàgbé last náà.
5 minutes to 12. What is going on? Kí ló ń ṣẹlẹ̀? To 12. What are you doing here?
Ó ti jí.
What are you still doing here?
Èmi náà ti wá wọ ẹlẹ́kàn, mo rí pé òun sùn. So mo wá fẹ́ disturb ẹ, oúnjẹ yẹn ti ready nsìn.
Mi ò understand. Oúnjẹ kan ti ready. So ó wá sínú room mi láti wá wò mí. Ó wọnú room mi.
So mo rí pé ó ti sùn lọ, mo wá ní kí n má yọ ẹlẹ́nu pé tó bá jí fúnra rẹ̀ nígbà yẹn wá dẹ̀ jẹun.
Are you sick?
Ah, me?
Orí ẹ dàrú ni.
Ah, kí ló ṣẹlẹ̀?
Omi kò ní God tó wọnú room mi wá láti wá ṣe kí ni? Àbọ̀rúfà, ibo ló ti rí shirt mi?
Ah, mo mú nínú wardrobe nígbà tí òtútù mú mi.
Ó wọnú wardrobe mi láti wá mú shirt kan. Láti wá mú aṣọ. Kí ló ń ṣe mí tó tutù fi mú ẹ? Kí ló ń ṣe bí di time mi tó tutù fi mú ẹ?
Now, kí ló tí le tó gbogbo eléyìí? What's going on? Kí ló ṣẹlẹ̀?
Oh, okay. Kí n calm down àbí?
Yeah.
No problem. Kò sí wàhálà, mo máa calm down dáadáa. Stand up now. Tó ti yẹn sìn, bọ́ shirt yẹn kò dẹ̀ jáde.
Ọ̀wọ́ aago ni, this is to 12.
Ojú mi ti fọ́ ni kó bá sọ pé kí n wo time. Àbórí ẹ̀ wọ́n bá sọ bọ́ aṣọ yẹn.
What are you talking about?
Máa fọ́ orí ẹ̀ dànù. Are you sick or something? Kò lè bá ẹ sọ fún pé kí n calm down nínú ilé mi. Kẹ́mi calm down nínú ilé mi.
Ilẹ̀ ti ṣú now. Kí ni mí ní gbogbo eléyìí?
Kí ni wọ́n ṣe ń bí tí ilẹ̀ fi ṣú? Take this. Get out.
Ah, no, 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 ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú.
What time says?
Ilẹ̀ ti ṣú. This is Midnight láwa.
Then what are you doing here to this time? Kí ló ń ṣe the time yìí?
Are you okay?
Get out! What do you mean by you? Go get out! Go. Get out! Get out! Get out!
Ah, what's the meaning of all this?
Meaning of what?
No, but it's late.
Nínú ilé ẹ̀ ló ti sọ fún pé what's the meaning of all this? Wọ́n síbi.
Ṣé wọn ò rí nǹkan tí time sọ ni ọ ṣé òní pé nǹkan ṣe é?
Gbogbo anything tó bá plan tàbí tí wọ́n fún ẹ pé kó wá lò nínú ilé, ó ti bàjẹ́ o. Kò yẹ ẹsìn torí mi mọ nǹkan tó ń wá. Now get out. Fílẹ̀ fún. Kọ́.
Sir. Ó ṣe dúró, ṣé o wà?
Hello.
Sir.
Bó ṣe ń wo nuisance yìí.
Èmi ni nuisance?
Mi ò fẹ́ rí mọ́ nínú ilé. Tó bá pẹ́ kó tó kúrò ń bì, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Lè jáde sí, ti jáde kúrò lẹ́nu géètì ẹ̀. Ti jáde, mo mí yẹn, ti jáde.
Ọ̀gá, ẹ wo, èṣù ni, because nígbà táwọn kọ́kọ́ dé tí mo rí pé wákàtí ń gorí wákàtí, ìṣẹ́jú ń gorí ìṣẹ́jú, tí mo wá rí pé mi ò gbọ́ nǹkan kan, bí ariwo yẹn ṣe lọ tó kàn wálẹ̀ ṣe, ibẹ̀ ni mo ti wọ́n pé apẹ́kó tó jẹ wọn ọ̀gá àṣẹ wọn ò ní jẹ̀bàjẹ́. Ayọ̀ ọkàn yín rèé, ẹ tó jọra. Ibẹ̀ ni mo ti fọ́. Ẹ sọ pé èèyàn fọ́, ibẹ̀ ni mo ti fọ́, ẹ jọra.
Èmi àti ẹ jọra bí?
Ẹ wà níwájú jáde pé ẹwọ èèyàn jáde èmi ò fẹ́.
Èmi àti gbèrè tó dún ẹ̀ jọra. Tó ti kó sick àbí? Mo introduce èèyàn sẹ. Mo sọ fún ẹ pé mo mú ìyàwó wọlé. Àbí ńgbà tó fẹ́ wọlé, mo sọ fún ẹ wípé kó má jẹ́ kẹ́ni kankan wọlé pé ìyàwó mi ti dé. Tí lady bá wà ń bì, tí bá la ojú mi tó bá ìwà ń bí láàrin ìṣẹ́jú 2, wàá lose iṣẹ́. Fílẹ̀ fún wàá lose iṣẹ́ ni mo sọ.
Ìyàwó ọ̀gá tẹ́lẹ̀.
Are you crazy?
Ìyàwó ọ̀gá tẹ́lẹ̀. Ìyàwó ọ̀gá tẹ́lẹ̀. Yé!
Yé! Yé! Wá ṣe wá ṣe. Ah, yóò ti ya wèrè.
Mo rò pé kò tiẹ̀ Orí ẹ̀ dàrú.
Ìyàwó ọ̀gá tẹ́lẹ̀.
Aláṣẹ́wó. Èmi ti má èmi.
Ìyàwó ọ̀gá tẹ́lẹ̀.
Ok, ti dáadáa, ti dáadáa, kò wọnú ẹ̀ lọ sókè. Very good. Bó ṣe tí mo wà very sure pé báyìí ló ṣe máa tilẹ̀kùn mọ́ ẹ lọ́la. Báyìí máa tilẹ̀kùn mọ́ ẹ.
Kan gbóná ẹni ò mọ̀ náà ó mà ní ṣìnà ara ẹni náà rẹ̀ tó bú sẹ́kọ̀ọ́.
Ìyàwó ọ̀gá tẹ́lẹ̀.
Ṣó yẹ ká pẹ̀lẹ́ ṣá.
Ìyàwó ọ̀gá tẹ́lẹ̀. Nobody drop you off.
Ìdí ọ̀rọ̀ ní kò yẹ nìkan.
Nobody. Oh God.
Ká máa wò yẹ.
Ọlọ́tòkùnbọ̀. Ó ṣe kí ni? Oh my God. Ah, oh my God. Ó lé ẹ jáde lóru yìí. Ah, oh. Oh my God, mi ìdẹ̀wà ní mọ́tò lọ́wọ́ báyìí, kí la fẹ́ ṣe báyìí? Kí ni gbogbo eléyìí báyìí? Okay, I'll do something now. Okay? Just calm down, I'll do something, okay? Ah, oh, kí ni mo fẹ́ ṣe báyìí sìn? Kí ni gbogbo eléyìí, kí ni mo fẹ́ ṣe báyìí? Ah, àbúrò olórí burúkú wo lọkùnrin báyìí? Ó lé ọmọ ọlọ́mọ jáde lókànjọ́ òru. Look at the time. Ah, àbí kí ló lè ṣe fún ọkọ náà? Àbí kí ni gbogbo eléyìí?
Ẹ wá wo ọ̀tá obìnrin ni. Ìfẹ́ gan, ìfẹ́ gan, ìfẹ́ mi. Ọ̀rọ̀ obìnrin ní fàbẹ́rẹ́ bí ẹni fàbẹ́rẹ́ kò ní. Tó bá gbọ́ àfàìmọ̀ gbọ́. Àrùn lọ́kàn wá ní ọ̀tá obìnrin ni. Bẹ́ẹ̀ dábàá mọ̀ náà kò ní kan rí kan kó lọ ẹni ò mọ̀.
Ah, Lekan, what is the meaning of all this? What are you doing here? I mean, what exactly are you doing here? No wonder èmi náà sọ náà nígbà tí mo ti rí mọ́tò náà tó ti yọ lọ́ọ̀kan tẹ́ni náà ti tán fún light bí ẹni tó rí ẹ̀ ò pé bí àṣìírè, mo ti mọ̀ wípé nànà entity kan ló máa jẹ́, and I'm not surprised. Yeah, you are. Mo ti rí pé wọ́n náà ni.
Ó dẹ̀ farabalẹ̀ náà. Ìwọ ló yẹ kí mi máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe ń bí. Ọ̀rẹ́ ẹ̀ ló pè mí pé wọ́n lé ẹ jáde lóru ní nọ́mbà 5. Ẹ̀hẹ́, ilé yẹn náà lélẹ̀. Kí ló ṣẹlẹ̀ tán lé ẹ jáde lóru? Kí ló ṣe fún wọn?
Tèmítọ́pẹ́ pé ìwọ.
Yes now.
Ó ń sọ story òṣì, story ìranù fún ẹ àbí? Tọ́pẹ́ pé ìwọ àbí? Oh, okay. Tọ́pẹ́ pè ẹ́. Oh my God, ṣé nǹkan tèmi sọ fún nìyẹn?
Má ṣe sùúrù náà.
Okay.
Ó ní ìdá ti pè padà, ó ṣáà ti pè mí, mo dẹ̀ ti wá ń sìn.
Ó ti pa fóònù ẹ̀.
Tọ́pẹ́ ti pa fóònù ẹ̀. Ah! Ah!
Tókunbọ̀, kí ló ń ṣe ẹ́? Ó ṣàmọ̀ pé kò sí mọ́tò lọ́wọ́ ẹ̀. Èmi dẹ̀ ti débí láti wá gbé, ṣó yẹ kó tún máa complain? Wọnú mọ́tò kí n máa gbé ẹ lọ.
No, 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 I'm good, I'm good. O lè máa lọ, mi ìfẹ́ mi.
Tókunbọ̀, jọ, ta ló fẹ́ gbé ẹ kúrò níbí lóru yìí? Ọlọ́run ní jẹ́ kára kò bá wá wọlé kí n máa gbé ẹ lọ. Tókunbọ̀ náà. Ó dẹ̀ wá.
Oh God. Oh.
Tókunbọ̀. Wọ́n kí ló ṣẹlẹ̀? Máa bọ̀ wájú náà, ó dẹ̀ wá jókòó sí ọ̀nà side.
Wo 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 wo, torí Ọlọ́run, tó bá mọ̀ wípé ó fẹ́ máa rò mí lẹ́jọ́ ni, jẹ́ kí n rọra bọ́ọ̀lù ẹnu mọ́tò jẹ́jẹ́jẹ́jẹ́ kí n bá fẹsẹ̀ rìn lọ, bá rò mí lẹ́jọ́ àtọ̀, ok?
Ah, no, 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 kò lè tó yẹn, jókòó síbi tó bá ti wọ̀ ẹ́.
Ó lé obìnrin jáde ní 12 o'clock lóru.
Mo lè lé obìnrin jáde ní 3 a.m. láàárọ̀. Yes, kí ló ń try láti sọ? Bẹ́ẹ̀ ni.
Lọ́nà kí ló sọ de gbogbo eléyìí?
Kò sí nǹkan tó sún mi tébẹ̀ ju pé ó fẹ́ máa rò pé òun smart ju mi lọ ni now. Ó play prank pẹ̀lú mi ni now. Kí ni ìtumọ̀ yẹn? Kí ló ń ṣe nínú ilé mi títí di time yẹn? Kí ló ṣe ń bẹ̀?
Kí ni wọ́n rò pọ̀ ń ṣe mẹ́?
Mo lé jáde ní, mi ò mọ tó fẹ́ ṣe ń bẹ̀ náà ni mo ṣe lé dànù. Mi ò mọ̀. Mi ò mọ̀.
Jọba bínú, tó bá wà nínú ilé ẹ títí di àsìkò yẹn, àbó wà nínú ilé ẹ di àárọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kò sí nǹkan tí mo wò kò bí ó fẹ́ ṣe ju pé tó bá di àárín òru, á kàn wọnú room mi wá, á dẹ̀ di nǹkan mi mú lọ. Ó tán. Tí ò dẹ̀ sáyè ẹ̀.
Tó bá wà di nǹkan ẹ̀mú yẹn, so ó fẹ́ já kúrò ńbẹ̀ àbí?
Kí ló mean by that?
Jọ̀ọ́ má bínú, kí ni nǹkan tí ó ń ṣe ẹ gangan? Wọ́n kọ́kọ́ fúnra rẹ̀ kọ́kọ́ rí i pé ó wà heartless. Nígbà tí o lè lé obìnrin jáde ní irú àsìkò yẹn, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sọmọ lọ́mọ?
Ohun tó bá wù kó ṣẹlẹ̀ sí. Ohun tó ju ẹ̀ ń wá lójú ẹ̀ rí.
Ṣòtìrì,
Ohun tó bá fẹ́ kó ṣẹlẹ̀ sí.
stop gbogbo eléyìí.
Ok.
Stop gbogbo eléyìí, o ti ń dàgbà.
Ò ṣe.
O ti ń dàgbà. Kò kí ń pẹ́ tí irun funfun máa bẹ̀rẹ̀ sí ní yọ lójú ní mú sìn.
Mo ti gbọ́. Ẹ̀ o tó bá dẹ̀ yọ lójú mi, ṣé máa já tójú mi máa fi kún tiẹ̀ ni? Àbí báwo filẹ̀ bẹ́ẹ̀? Yọ báwo ni a fẹ́, kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn fáìlì àwọn?
Má wulẹ̀ sọ fáìlì kankan. Tó bá jẹ́ wípé kí má máa dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, kò sí problem. Ìwọ náà má fi lọ mí mọ́.
Ẹ kò sí wàhálà. Tó bá ti mọ̀ pé o mọ̀nà tó lè fi dá sọ̀rọ̀ mi mọ́, then má dá sí mọ́. Èmi kò ní sọ mọ́.
Kò sí wàhálà. Máa rí láti òní lọ, jẹ́ kára máa ṣe ọ̀gá sọmọṣẹ́ níbi iṣẹ́. Tàbá wà lọ́fíìsì, ọ̀gá sọmọṣẹ́. Tàbá wà níta, ọ̀gá sọmọṣẹ́. That's it.
Ẹ kò sí wàhálà, jẹ́ ká kú filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ó yá, kò sí problem.
Kò sí wàhálà, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Tí ó ti yẹ ẹ̀sìn tó bá ti mọ̀ pé o ní ọpọlọ, torí kì í ṣe gbogbo ẹni tó lo táì sọ́run náà ló ní làákàyè. Bí mo ṣe sọ lóòótọ́, sọmọ kí mo tí mo máa ń sọ nípa ọ̀rọ̀ ẹni yẹn ṣó ti yẹ lọ gbé fáìlì àwọn botfield wá fún mi.
Kò sí problem. Gbogbo iṣẹ́ tó bá fẹ́ràn mi sìn yarun mi. Ṣé fáìlì ní kí n lọ gbé wá ni àbí wo? And then àwọn fáìlì wo ló fẹ́?
Lọ gbé yẹn wá ná, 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 ṣùgbọ́n ṣó ti yẹ kò sí tó kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tèmi. Tá a bá dẹ̀ bá ẹ sọ tí ò bá ti tètè yẹ, then máa wòrán tiẹ̀. Kí ló kàn ẹ́ pẹ̀lú pé mo léèyàn jáde, èèyàn wà nínú ilé ọ̀dọ̀ mi títí dago 12:30? What is that? Wá sọ fún mi pé ṣó fẹ́ já ni, ṣó fẹ́ já ni, tó bá dìímú ńkọ́.
Ọ̀rẹ́ mi, ó ti tó, it's okay. Eh, take it easy now. Látẹ̀kùn tó ti jáde síbí báyìí, okùn pé náà ni òun wá gbé ẹkún mu. Kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe báyìí? Bímpé, kọ́ mi, kọ́ mi, kọ́ mi, kọ́ mi. Wọlé síbí. Ó ní ẹ o, jókòó.
Kí ló ṣẹlẹ̀? Mi ì gbọ́ nǹkan tó ń sọ dáadáa lórí fóònù lẹ́ẹ̀kan.
Sit down.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe Tòkunbọ̀?
Ṣó ti rí? Ṣó rí láti òru tó ti dé, inú ilé ló jókòó sí o. Ó kọ̀ kó jáde síta. Ó jáde síta ń sìn kò ju 15 minutes lọ. Ṣé látọ̀ tó ti jáde yẹn náà, ibẹ̀ yẹn ló sùn sí tó bẹ̀rẹ̀ sí ní wọ ẹkún mu. Mo ti bẹ̀ títí títí, ó kọ̀ kó stop ẹkún. Òun ló bá ń bẹ̀ o. Ṣé bí ọkùnrin olórí burúkú kan ló lé ọ̀rẹ́ mi jáde lọ́gànjọ́ òru pé kó máa lọ o, kó kúrò nílé o. Kò tẹ̀ òbí olóòlé ọ̀rẹ́ mi sẹ́nu ikú. I don't know.
Ní sùúrù, mi get. Wọ́n as in wọ́n lé Tòkunbọ̀ wa yìí jáde as in pẹ̀lú bó ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ojú ọkùnrin yẹn fọ́ ni? Ṣé ó ya wèrè ni?
Yes! Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni?
But ní sùúrù, Tó lè mú ọkùnrin kó lé irú Tòkunbọ̀ yìí jáde kúrò nílé lóru, ó ní láti jẹ́ pé nǹkan mi wà ní.
Nǹkan tí mò ń sọ gangan nìyẹn. Nǹkan tí mò ń sọ yẹn gangan lèmi gan rò. Sọ́rí, mo máa ní láti treat fọkàn bọ̀bọ̀ yẹn ni. Mo máa treat fọkàn bọ̀bọ̀ yẹn nicely. Ah ah, ìwọ náà wò, ká ní bí ó ṣe lé ọ̀rẹ́ mi kúrò nínú ilé ẹ̀ ní òru yẹn, tó bá lọ pàdé ikú lọ́nà nǹkan, tó bá kú dànù nǹkan, dá mi lóhùn, kí ni ká máa sọ? Nǹkan tó rí tó fi lé ọ̀rẹ́ mi ní òru pé kó jáde kúrò nílé ẹ̀, torí pé ọ̀rọ̀ tó máa lẹ́rọ ẹ̀ pé mi mo ti Tòkunbọ̀ sílé náà, bí wọ́n ti pé mo ti sílé náà.
Tọ́pẹ́, no, please. Bímpé, I beg you guys. Let him be. I feel like ọmọ bá tẹ.
No, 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 don't even go there. Má sọ fún mi pé títọ́ o, ó mọ̀ mí dáadáa, ọ̀rẹ́ mi láti secondary school dé university, ó mọ̀ mí gangan, ó mọ̀ pé mi ò kí ń gbọ́, mi ò kí ń gbà ní. Ṣé o rọra fi mí sílẹ̀ o, jẹ́ kí n treat fọkàn bọ̀bọ̀ yìí gangan. Nǹkan tó rí gangan tó fi lé jáde yẹn, mo fẹ́ mọ̀. I want to know.
Tọ́pẹ́, ní sùúrù náà. Wo ẹni tó léèyàn jáde lóru nírú time yẹn, ó lè jẹ́ ritualist now.
Kó jẹ́ ritualist yẹn, mi ò mind. Mi ò mind. Ohun kankan ni mo ṣe fẹ́ treat fọkàn pẹ̀. Sọ́rí, the only thing kan máa ṣe ni pé màá lọ report ẹ̀ fọlọ́pàá. Tí wọ́n dẹ̀ report ẹ̀ tán, owó dé nìyẹn, business dé nìyẹn, máa fi jẹun ní lọ́wọ́ kan.
Tọ́pẹ́, calm down. Okay, what if tó bá yẹ pé bọ̀bọ̀ yẹn, bóyá nǹkan míì ló wà ń bẹ̀ nǹkan tí ò tiẹ̀ tún ṣe ritualist rárá?
Gbogbo tó wà lórí pátápátá ó ní mo fẹ́ mọ̀. Gbogbo ẹ̀ gangan ni màá fi mí nẹ̀. Kí ló ń sọ yìí? Ẹ ọ̀rẹ́, ṣé wọn lóòrè kan tó wà lẹ́ni tó bá yẹ pé ọ̀rẹ́ wa ti kú ńkọ́, ṣé náà wọ́n máa sọ láwọn máa sọ ni? Ọlọ́run, mo máa treat for kọ̀ọ̀bẹ̀sẹ̀. Mo tó bá bẹ̀, mi ò mind. Ah, ṣé bí mi ni? Ah, ọ̀rẹ́ mi mọ̀ mi náà, béèrè lọ́wọ́ ẹ̀, ó mọ̀ mi dáadáa.
Gbogbo ohun tó bá ṣe ló máa gbà. Gbogbo ohun tó bá ṣe ló máa gbà. Bó ti wù kó rí, gbogbo ẹ̀ ló máa kẹsàn-án ẹ̀ pátápátá. Gbogbo ohun tó bá ṣe ló máa gbà. Gbogbo ohun tó bá ṣe ló máa kẹsàn-án ẹ̀. Bó ti wù kó rí, kò sí bó ṣe fẹ́ ṣe. Ilé ayé yìí náà ló ti máa gbẹ̀san tó ṣe. Ilé ayé yìí ló máa kẹsàn-án gbogbo nǹkan tí o bá ṣe. Wá gbọ́ o, wàá gbà nílé ayé yìí. Àwa tọ̀run náà, àtúnṣe kí ni? Àtúndá sí i. Wò ó, tó bá máa dájọ́ ẹ, Aso Rock náà máa gbé ẹ lọ. Ibẹ̀ náà sì máa lọ ṣèdájọ́ ẹ. Ibẹ̀ náà máa ṣèdájọ́ ẹ. Ibẹ̀ náà sì máa ṣèdájọ́ ẹ. Gbogbo tó bá ṣe ló máa gbà.
Sọ fún mi gan, ibo gangan ní ilé ẹ níbi tá a wà yìí?
Ẹ wo, ẹ lè mọ bẹ̀, torí ẹ mo ṣe ní kẹ́ ẹ dúró síbí. Tẹ́ bá lọ street báyìí, ẹ máa yà báyìí, bí gádà kan tún wà tẹ. Ẹ wo, ẹ lè mọ bẹ̀, ẹ gbà.
Mi ò lè mọ bẹ̀.
Ẹ lè mọ bẹ̀. Márùn ló wà ń bẹ̀, 225 nù rẹ̀ kọ̀ọ̀kan.
Márùn.
Bẹ́ẹ̀ni.
225. So márùn yẹn making 12,500, right?
Exactly, yeah.
Tó túmọ̀ sí wípé mo ní change 7,500 lọ́wọ́ ẹ̀. Ó dà.
7,500 kò lẹ́ ń sọ. Ṣé tẹ bá pè mí jọ́ mi kí n má da yín lóhùn àbí?
Ah, ṣé ẹ gbà mí kẹ́?
Bẹ́ẹ̀ ni màá rán yàn Ẹ rán mi ṣẹ́ mo lódìdí bẹ̀ yẹn. Ẹ sọ pé ẹ béèrè change lọ́wọ́.
Ṣé nǹkan máa kọ́ dúró owó yẹn lọ just like that ni?
Ẹ tó bá di jọ́ mi tẹ bá pè mí tí má da yín lóhùn, tẹ máa rò bóyá ọmọ burúkú lèèyàn.
Burúkú ó lé ní bàbá yìí máa jẹ o, 7,500 tán. Ẹni mi kò sí wàhálà, ó tẹ̀sí iṣẹ́ tí mo fẹ́.
Ilẹ̀ ilẹ̀ ìjọba ẹ òde òde tán kanlẹ̀ kanlẹ̀ òde tán ìjọba ilẹ̀ number one anybody. Ẹ ọ̀gá, ẹ wọ́n mú ìwé náà wá.
Ẹ pọ̀, géètì ló wà bẹ́ẹ̀ yẹn tó ti wí.
Ẹ máa tẹ̀ tí wọ́n mú ìwé náà wá. Wọ́n tó wá ní pé ká ṣèjì ẹ kìnìún wáyà tí bẹ́ẹ̀ wọ́n ló máa ń rùn o.
Lọ sí.
Ọ̀gá, ó lọ pè.
Wo bí?
Ọ̀gá, ọ̀gá, ẹ máa kí o, ẹ máa kí o. Thank you.
Mi ò bẹ́ẹ̀ ní anything. Mi ò wá bẹ́ẹ̀ jà. Mi ò lè bẹ́ẹ̀ fa anything. But try láti cooperate pẹ̀lú mi.
I will.
Tó bá ti cooperate, ó ti tán, ó ní problem.
I will.
Now, wọ inú ilé.
Okay.
Èmi náà á tẹ̀lé o. Mo ní ìgbàgbọ́ ẹ̀rọ ṣe nílé ẹ̀.
Okay.
Bóyá.
Okay. Okay.
Ọ̀gá, máa kí o.
Okay. Okay. Okay.
Okay. Ọ̀gá, máa kí o.
Okay.
Ọ̀gá, máa kí o. Ọ̀gá wọn kì í á jù. Ọ̀gá máa jù. Ọ̀gá wọn kì í á jù.
Shut up.
Okay.
Stop there! Stop.
I'm there. I'm there. I'm there.
Okay. Fọ́ra burúkú balẹ̀, okay? And listen to me. Gbogbo nǹkan tí bá ti ní kò ṣe pátápátá, òun ni kò máa ṣe. Ṣé tó bá ti ń ṣe, kò sí wàhálà. Oh yeah.
Oh yeah.
Oh, now.
Ẹ má yìnbọn, ẹ má yìnbọn.
Keep quiet. Sori, mi ò ní yìnbọn fún ẹ. Tó bá ti ṣe nǹkan tí mo fẹ́, kò lè sí wàhálà. Bọ̀ tó bá ṣe, ìyẹn nìkan nìṣòro máa wà. Ṣó yẹ? Now, ṣòro tó wọ̀ yìí, wàá bá mi bọ̀. Bọ́ sí kò tó ẹ fún mi.
Gbọ́.
Kí ló ṣe lè? Bọ́ fún mi.
Mo ti bọ́.
Kíákíá kíákíá.
Ẹ ẹ mo ti bọ́.
Bọ́ fún mi.
Ẹ.
Ọ̀gá, wọn kì í argue, wọn kì í jiyàn. Ẹjọ́ ibi tẹ́ dé yẹn, má sọ̀rọ̀ rárá.
Are you crazy?
Oh, crazy.
Tí ma fi kú ọmọ ẹ̀ gbọ́dọ̀ sọ o. Ṣùgbọ́n tí mo sọ, bóyá bọ́ fún mi.
Mo ti bọ́ ó ní. Ó ní. Ó ní.
Sista, ṣé kí n mú ṣòkòtò yẹn ni?
Shut up! Kí ló ṣe? Kí ló ṣe? Hey, now, good. Mo ti bọ́ ṣòkòtò.
Mo ti bọ́.
Ṣọlá ìwò tó wọ̀ yẹn. Ó yá, bọ́ yẹn náà fún mi.
Ẹ wò.
Bọ́ kíákíá.
Jésù, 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 Jésù.
Drop it!
Mo ti drop ẹ.
Okay. Sori kí ló wọ̀ bọ̀? Sori nǹkan tó wà lábẹ́ yìí. Wọ́n fọ́ dànù. Now, sori oyin máa bọ́ singlet wọ̀ yìí. Wà á bọ́ boxer tó wọ̀ yìí. Ẹ́ but kó tó di pé o bọ̀. Sori àwọn mẹ́ta tó ń wọ̀ yìí. Ah, wà á bá wa ní àjọṣepọ̀ one by one. One after the other. Do you hear me? So wà á máa gun orí kan, wà á bọ́lẹ̀, wà á bọ́ sórí ẹlòmíì, wà á bọ́lẹ̀, wà á bọ́ sórí the third person, wà á bọ́lẹ̀. Nítorí wípé mo fẹ́ mọ reason tó fi jẹ́ ọ̀tá obìnrin. Mo fẹ́ mọ̀. Right now, yeah.
Ẹni bàbá ìjẹjẹta bàbá yìí lájọṣepọ̀.
Yes.
Bàbá gorí ìkọ̀bọ́ sí jẹ́.
Lágbára Ọlọ́run.
Ẹ̀jẹ̀ gbígbóná yìí kọ́.
Don't waste my time. Oya bọ̀.
Oye kọ́.
Kí ló ṣe lè? Bọ́ ṣe fún mi, are you crazy? Kí ni?
Sista, ó mà ti dákú. Sista, mi ìfẹ́ gbogbo ilé yìí. Táwọn ọlọ́pàá bá máa dé sí, wọ́n máa ní sọ pé torí tó ìgàn 25 tó wà lọ́wọ́ wa máa ní.
Shut up.
Ìlú wọn lè fẹ́ fún wa gan tí mo fẹ́ torí ẹ̀ para mi. Sista. Torí tọ̀nà, yẹ ká ètè máa lọ. Èmi ò fàkóbá mi, wàhálà nílé, ẹ̀ka ètè máa lọ. Ẹ̀rí kó ti kú ni.
Okay.
Hey, hey, let us, hey, hey.
Ìjọba tó ń súnmọ́ mi ńkọ́? Ìgbà tó ń wọ̀ mí ńkọ́? Okay, o fẹ́ díẹ̀ mìíràn. Ṣé tó bá fi ìbọn fọ́ ọpọlọ ẹ̀? Wàá gbá ìkó wáyé rí Ọlọ́run. Girl, let's move it. Sórí wọ, àbọ̀ abálọ̀rọ̀. Èmi àti ẹ, a máa tún pàdé. Ọlọ́run, máa tún mú ẹ́ bò mí, ṣùgbọ́n. Let's go. Let's go.
Bẹ́ẹ̀dá bá mọ̀ ọ̀nà o, kan ríbọn kú lọ ẹni ò
Wọ́n ti lẹ̀kùn, ọ̀gá, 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 ẹ̀dìdẹ̀ o, ẹ̀dìdẹ̀ o, tọ́ìkan ni o, ẹ̀dìdẹ̀ six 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 security lèmi, tọ́ìkan, tọ́ìkan, ọ̀gá, ọ̀gá, ẹ̀dìdẹ̀ ìsìnkú ẹ̀dá máa pè, wọ́n ti lẹ̀kùn wa o, ọ̀gá, wọ́n ti lẹ̀kùn wa o, ah, tọ́ìkan ló fi gbá mi, tọ́ìkan ló fi gbá mi, ọ̀gá, ọ̀gá, ẹ̀dìdẹ̀ lẹ̀, ẹ̀dìdẹ̀ lẹ̀ yàrá, wọ́n tó ní kẹ́kẹ́ wọ́n rún yàn, tẹ́tù ní ẹ̀dẹ̀ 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 wọ́n rún báyìí gan, àbẹ̀rẹ̀ ni wọ́n ti mú nǹkan kọ̀ mọ́ra wọn ni, abẹ́rẹ́ sí náà mẹ́ẹ̀ta pọ̀, kó jẹ́ nǹkan sọ̀rọ̀ ẹ̀sìn yé mi sí ní tí wọ́n
ẹni nọ́ọ̀rọ̀ ẹ̀ tó kú Kọ́lọ́fẹ́ nìyẹn o, kọ́lọ́fẹ́ nìyẹn o. A ti ń gbọ́.
Eléyìí terrible. Ah, ó sì ń yà mí lẹ́nu gan ṣá. Àbí táwa ni ẹni tí èèyàn lè rò sí wípé ó set ẹ up báyìí?
I don't understand. Kò yé mi rárá. Ó tí mo mọ̀ ni pé obìnrin ní gbogbo wọn. Ìgbà tó dẹ̀ ti sọ wípé àwọn gbogbo wọn fẹ́ bá mi lájọṣepọ̀ lẹ́ẹ̀kan náà yẹn, ohun tí mo gbọ́ mọ̀ nìyẹn. Ohun tí mo gbọ́ mọ̀ nìyẹn, Ọlọ́run.
Wá, àfi kí Ọlọ́run máa dáàbò bo gbogbo wa o.
Àmín.
Kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa ní o.
Àmín o, Ọlọ́run.
Kó gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni téèyàn ń ṣọ́.
Exactly.
Wọ́n wá wọlé wá lójijì bẹ́ẹ̀ yẹn, wọ́n gbéjà wá kẹ́ni ẹlẹ́ni mọ́lé. Ìyẹn ni wọ́n dẹ̀ gbọ́ nígbà tó sọ pé àwọn fẹ́ bẹ́ẹ̀ náà ṣe pọ̀ báyìí. Ìyẹn làyà tí ẹja ló bá ṣubú lulẹ̀ ní tí a bí.
Ó sì ó sọ́dà pé nǹkan tí mo ṣá mọ̀ tí mo gbọ́ gbẹ̀yìn nìyẹn. Ìgbà tó láwọn fẹ́ bá mi lájọṣepọ̀ yẹn, òun ni mo gbọ́ gbẹ̀yìn. Ọlọ́run.
Àfikọ́ lọ́wọ́ máa ṣàánú wa. Ọ̀rọ̀ yẹn ò tí torí àfi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn náà ò tí tó kéèyàn dákú náà, but bóníkálukú ṣe wá. Àwọn ti miss ẹ̀ gan ní ọ́fíìsì. So mọ bí o ṣe máa ṣarajọ tí wàá máa bọ̀ níbi iṣẹ́.
Definitely máa wá lọ́la.
Okay.
Máa wá lọ́fíìsì lọ́la.
Wá, kí ló rò pé mo tún ṣì lè bẹ̀ ṣe kí n tó máa lọ?
Ah, ń bá mi ṣe náà, mo wà okay. I'm good. Yeah, I'm good.
Má gbé ọ̀rọ̀ yẹn sọ́kàn kó tó máa faint o.
Ó dé pẹ̀lú yẹ̀yẹ́ tí ẹ ní.
Ọ̀rọ̀ yìí mú fúnra lọ́wọ́, èèyàn kan ò lè dúró ní méjì méjì o.
No problem. Ó ṣe dé.
Tẹ́ ẹ bá tàn mí, mi ò ní tàn bá mi. Àbọ̀ǹtàǹbù màmá ni ẹ wá wo wọ́tá obìnrin ni.
Yes, who is that? Ah, all right.
Ọ̀fà náà.
Báwo ni?
Wọ́n ti bẹ̀rẹ̀ mi lọ́fíìsì.
Mo ti wẹ̀ ń bẹ̀ ń sìn.
Ok.
Báwo nìkan?
Àdúpẹ́ jàre.
Mo tiẹ̀ tún ti dé ọ́fíìsì àwọn Lára náà láti lè ṣe àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe lénìí yẹn. Wọ́n ní pé kò ṣàǹsọ nǹkan kan pa ẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ó ní ó rẹ̀ òun díẹ̀ pé torí òun nílè wá síbi iṣẹ́ lẹ́ni. So wà ní church.
Ó wà ní church. Pẹ̀lú adúrú gbogbo iṣẹ́ tó wà nílẹ̀ tá a fẹ́ ṣe yìí ń sìn, ó wà ní church. Kí ló bá a tó rẹ̀ díẹ̀ tó jẹ́ pé church ló ń lọ tí ò lọ sí hospital?
Òun ló mọ nature nǹkan tó ń ṣe òun. At the same time, ọ̀rẹ́, tó bá jẹ́ pé ìwọ náà ni, ṣé iṣẹ́ ló máa kọ́kọ́ gbámú ni àbí ọ̀rọ̀ ẹ̀mí ẹ̀?
Church wo náà gbé lọ?
Church tá ti lọ pàṣẹ anniversary ń jọ sí tó wà ní.
Tó wà níbi ilé mi yẹn.
Yes. Ibẹ̀ náà ló wà. Èmi gan-an ká ní kì í ṣe ibi tí mò ń lọ tó pọ̀ ni. Ó yẹ kí n lọ check ẹ̀ kí n tó máa lọ sí VG ni, but a máa rí next time ṣá. And àwọn ladies yẹn kọ́, ṣé kí ló gbọ́n pa wọn?
Ah, mi ò tí ì gbọ́ nǹkan kan nípa wọn. But èmi gan ti plan lẹ́dẹ̀ wọn. Anything tó bá wù tí wọ́n fẹ́ ṣe lẹ́yìn ẹ̀, èmi gan mọ nǹkan tí màá ṣe.
Better. Ṣá take it easy.
Máa padà wá rí ẹ ní ọ́fíìsì ọ̀sán.
All right, no problem.
Máa rí ẹ sìn.
Okay.
Irú ogun wo ló lè máa jà láti gbé lọ sí church? Lára, kí ló ń ṣẹlẹ̀? What are you doing here? Mo béèrè ẹ ní ọ́fíìsì, wọ́n sọ pé o sick gan. Pé wọ́n rush ẹ wá sí church mi. Kí ló dé tó fi jẹ́ pé church náà gbé ẹ wá, àti pé ṣebí wọ́n tán ló sick ni?
Mi ò sick o. Àwọn ará ọ́fíìsì ló exaggerate ọ̀rọ̀ yẹn. Fine, mo pè wọ́n. Mo ní mi ò ní lè wá sí ọ́fíìsì lénìí pé mò ń lọ sí church. Ẹ mo lálàá, so àlá yẹn dẹ̀ strange. And tí n bá lálàá, ṣùgbọ́n pé church náà ni mo máa wá. Mi ṣáà ní lọ sí hospital kí n lọ complain fún wọn. So ìgbà tí mo dé, dáadé náà fi kí n ṣègbélé ọjọ́ kan. So nǹkan tí mo ṣe wà ní church nìyẹn.
So ìgbélé ló wà báyìí, Lára?
As you can see.
Níbí? Oh, serious.
Ó ṣe bò. Ah, daddy, ẹ rọra sà.
Sàrà, ẹ pẹ̀lẹ́, báwo lára yín?
Yes, sir. Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sá o. Báwo làwọn ṣe jẹ́?
Ẹ colleague mi ní ọ́fíìsì ni Mr. Ademola, ọ̀rẹ́ mi dẹ̀ tún ni, and ọ̀gá mi náà tún ni níbi iṣẹ́ sà.
Ó dà bẹ́ẹ̀, wọ́n ní káwọn wá bẹ́ẹ̀ owó kan ní ẹ ṣé, ẹ pẹ̀lẹ́ Mr. Ademola.
Olúwa ṣe.
Bẹ́ẹ̀ ṣe jọ́gà ẹ̀ náà, Olúwa ò ní fi yín sílẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé, a máa yọrí sí rere.
Thank you, sir. Amen, sir.
Mr. Ademola, àyíká ilé Ọlọ́run là wà. Ṣe rí àdúrà àti orin làwa fi ń jagun. Mo pé tí ẹ bá mind, ṣé a lè jọ gbàdúrà pọ̀?
Ah, kò sí wàhálà sir. Kò sí wàhálà sir. Yes, sir.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àwọn ọmọ rẹ wólẹ̀ síwájú rẹ.
Àmín. Àmín.
Olúwa, ẹ wá gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Àmín.
Bí wọ́n ṣe wólẹ̀ níwájú yín, gbogbo ogun, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dènà àdúrà tí ò jẹ́ kán lọ síwájú, Michael Olúṣẹ́gun, wá tú wọn sílẹ̀. Àní wá tú wọn sílẹ̀. Michael Olúṣẹ́gun, yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀, Má ṣe dúró pẹ́ mọ́. Michael Olúṣẹ́gun, ṣẹ́gun fún ọmọ rẹ.
Àmín Jésù.
Àní ṣẹ́gun fún ọmọ rẹ.
Àmín Jésù.
Àní gbogbo ogun wàhálà, gbogbo ìṣòro ayé ìwà wa sọ́ọ́dí pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Wàá ṣẹ́gun fún gbogbo ibi tí ọ̀tá dè mọ́ ẹ̀ wá tú nídè.
Àmín Jésù. Àmín Jésù.
Michael ṣẹ́gun fún, wàá ṣẹ́gun fún.
Àmín.
Lórúkọ Jésù Kristi la gbàdúrà. Ẹ pẹ̀lẹ́, Mr. Adémọ́lá, ìyá yín kọ́?
Adémọ́lá ọmọ ọba. Bàbá mi, má bínú pé mo dá ẹjọ́. Adémọ́lá, kí ló dé pẹ̀lú táládà kí nǹkan wà dá ṣe jẹ́? Adémọ́lá.
Ẹ jókòó báyìí.
Já ṣe sùúrù, èṣù ní yá wa lò.
Tí ṣùgbọ́n yá wa lò kọ́, mo ní kẹ́ ẹ jókòó báyìí. Máa bẹ́ yín o, máa bẹ́ yín ládàá bí o ṣe, máa bẹ́ yín o. Ẹ jókòó báyìí. Mo fẹ́ bí yín ní ìbéèrè ẹyọ kan ṣoṣo. Ẹ má dá mi lóhùn lẹ́ẹ̀mejì. Kí ni mo ṣe fún yín tẹ́ fi dọ̀nà mi rú? Màámi, kí ni mo ṣe fún yín tẹ́ fi bà ayé mi jẹ́? Kí ni ẹ̀ṣẹ̀ mi tí ẹ fi sọ mí di ọ̀tá obìnrin? Tí mo fi kórìíra gbogbo obìnrin, kí ni nǹkan náà tẹ́ ṣe? Tí ẹ bá dá mi lóhùn nísìnyí, máa bẹ́ yín màámi, máa bẹ́ yín. Kí ni nǹkan ọ̀hún?
Kí ni mo dé ìtúlẹ̀ kan báyìí? Ah, pé wo.
Ìjọ ṣẹlẹ̀ rèé, tó bá ń wọ̀ ọ́ kọ́ ọ gbẹ̀tán kí n tó bá ilé gbẹ̀tán tí mi dé ọkàn dénú yọ̀bí ń bá máa fi dé ọ lọ yà yà kúyà. Adélani, àbúrò ọkọ mọ̀ ń wò yìí.
Èmi ni. Èmi ni o.
Ọtún jọ mẹ́ta ṣé ò sí mọ́ rí ọ?
Ah, ó wà, ó wà. Ìyàwó mi ni o.
Ó wà bí ti bí
Ó yá, ó yá, ó yá. Ìyàwó mi ni.
ẹ farabalẹ̀, farabalẹ̀, ṣàlàyé mi kí ló ṣẹlẹ̀ gangan.
Mẹ́wàá wà. Èmi àti ẹ̀ àtọ̀rẹ́ ẹ̀ tó dúró yìí lájọ ń sọ̀rọ̀ o. Bátẹ́gùn burúkú yìí ṣe fẹ́ lù lára nìyẹn. Bó ṣe di wótòwótò nìyẹn o.
Délani, òun jìnnà sí mi jù, àmọ́ mọ̀ ń padà wàá bá ọ àbọ̀ wàá bá lọ́rọ̀ rẹ ọmọ wọ́n sọ fi ń tọ́ ṣe wulẹ̀ filẹ̀ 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 filẹ̀. Ọ̀ya ọ̀ya, ọ gbàrà arábìnrin nísìn ọ mú lọ ibi tí ẹ máa mú wọn lọ.
Ah, kò lè dá mú o.
Yóò mú gbèsè múrú ẹ, yóò mú, yóò mú, yóò mú.
Ẹ jọ bó là ń lọ?
Farabalẹ̀.
Ṣé London là ń lọ? London là ń lọ.
Adélani, ẹ̀yin ẹ̀dúró, ẹ̀yin ẹ̀dúró báyìí, mò ń bọ̀, ẹ̀dúró mò ń bọ̀, ẹ̀dúró mò ń bọ̀. Ẹ̀yin ẹ farabalẹ̀ yìí méjèèjì. Ṣé ẹ rí ọ̀nà tí mo fi bá yín yọ̀ pọ̀? Òun ní pé bó ṣe ṣe ọmọbìnrin gẹ́lẹ́ ńlẹ̀ ṣe ń gbé bọ̀. Ká ní pé ẹ ti gbé gbàgbọ́ míì tí wọ́n ti gún lábẹ́rẹ́ ọ̀fọ́n ti fèrú náà gbánu. Ní ìtọ́ ti débi ara rẹ̀ ó yà yọ ọkàn gbàsìkò ni. Ẹ̀yìn ara àwọn ibi tíṣẹ́ rẹ̀ ti wá. A lè rò pé èèyàn ní kó lọ jẹ́ ìjọ̀nù, a sì lè rọ́pẹ́ ẹranko ní kó lọ jẹ́ ẹyẹ oko bá a ṣe ṣeré. Ọ̀dà ìwọ ẹnikẹ́ni tó bá jẹ́ èèyàn ní ọ, tàbí nínú obìnrin, tàbí tá a gbé jáde nínú obìnrin, tó sì mú mi, tó wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó bá jẹ́ pé wọ́n lọ lọ́wọ́ nínú ẹ̀, kí ló kọ
Dúpẹ́.
orí kí mò ń béèrè.
Àjọkẹ́.
Tó bá jẹ́ pé wọ́n lọ wà nídìí ẹ̀ ń tó ṣe Àjọkẹ́ tó fi dé dáadáa báyìí, ọyá mi kíbi tó bá wà yọjú, mo fẹ́ rí ọ. Ẹ̀yin Délani,
Laska. Laska.
bó o ní ọmọbìnrin ṣe jẹ́ sí i?
Ah, Laska, ìyàwó ọmọ wa ni. Ọmọkùnrin tó bí fún mi, ṣé bí ìyàwó ẹ̀ rèé?
Ìyàwó ọmọ rẹ̀ lọmọbìnrin.
Ìyàwó ẹ̀ ni o, afẹniṣu lọ́kà ni o.
Ọ̀dà bọ́nà ọ̀bájì ńlẹ̀ Èkó, gbogbo ohun tó rí lọ́bẹ̀ tẹ́ ẹ wá ro ọwọ́. Ọ̀dà bọ́nà ọ̀bájì ńlẹ̀ Èkó, gbogbo ohun tó rí lọ́bẹ̀ tẹ́ ẹ wá ro ọwọ́, gbogbo rẹ̀ ni ó sọ ní ìsìn. Ọ̀yá jí kò jí sáyé sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Bó o ní kú ṣe kú, bó o lọ bẹ́ẹ̀ sì ṣe bẹ́ẹ̀.
Ìyá ọkọ mi ni. Wàhálà wọn ti pọ̀jù fún mi. Tí ọkọ mi bá sùn, wọ́n jọ máa sùn ni. Tí ọkọ mi bá dìde, wọ́n jọ máa dìde ni. Ọjọ́ kan ti wà tó jẹ́ pé
Mo ń retí ọkọ mi kó wá bá mi nulẹ̀. Wọ́n jọ wà nínú yàrá títí di aago 1 òru ni. Mo wá rí wípé ṣé omi ò ní ti ẹ̀yìn wọ̀gbí lẹ́nu báyìí, kó má di pé ìpàdé wọn yìí ló máa lé mi kúrò nílé ọkọ mi. Ìdí nìyẹn tí mo fi hùwà tí mo hù. Àwọn tí mo dẹ̀ rán kán ṣiṣẹ́ náà, mi ò rán wọn kán jẹ́ iṣẹ́ náà débi tán jẹ́ dé.
Ọ̀dà sọ wá rí pẹ̀lú eléyìí tó ṣe yìí, wọn ò fẹ́ mọrú ẹgbẹ́ tó wà, wọn ò sì fẹ́ mọrú ipò tó dì mú. Látòní lọ, ayé rẹ̀ gan di rádaràda bíi tayé Àjọkẹ́. Ìwọ gan ọ̀jára rí ọ̀jẹ́ ọ̀yẹ́ jáde àti ọ̀yá ọlọ. Adélani, ṣe bí gbogbo tọ́mọ ń sọ bẹ́ẹ̀ ló ṣe rí.
Ó yé mi.
Iṣẹ́ ti ṣe. Ẹ wo, ẹ̀yin lẹ́yìn mọ́ bí Délani ṣe jẹ́ sí mi o. Ọ̀rẹ́ mi ni àjọṣe kékeré ni, àmọ́ ìwé ló ń bẹ̀rẹ̀ sí ní kà lọ gbú. Bóun ṣe ń kàwé lọ báyìí lèmi ń ka òkú lọ. Òun làwa méjèèjì wá jọ ṣiṣẹ́ papọ̀ báyìí nísìnyí. Wo ara rẹ̀ ó yá, àmọ́ kì í ṣe ní tí ó yà báyìí báyìí o, yóò mọ̀ ya díẹ̀ díẹ̀ ni. Àmọ́ iṣẹ́ tó kàn báyìí báyìí tá a ṣe báyìí báyìí, ìgbésẹ̀ tó kàn tá a gbé, èmi rẹ̀ lájọ gbé yá lọ. Tẹ̀lé mi bọ̀ ní mo ní o tẹ̀lé mi. Tẹ̀lé mi bọ̀.
Abiyamọ máa dáràn o, abiyamọ máa dáràn o, ìyàwó ọmọ ẹ ló yẹ ìwé rẹ̀, ah, torí Ọlọ́run.
A ti gbọ́ tipẹ́ pẹ̀lú láyé wa o, ìdí ọ̀rọ̀ rẹ̀ yóò ga. Kọ́lọ́fín tó rọ̀ mọ́ rẹ̀. Ìtàkùn tó lọ mọ́ bí ó fẹ́ bá tóbi jẹ́ ní iṣẹ́ mi ìgbẹ̀yìn yọ. Ìdí ọ̀rọ̀ rẹ̀ o, àṣé kì í ṣe lásán, kì í ṣe lásán, ó ga o.
Ṣé òun gbádùn oúnjẹ? Ṣé ọbẹ̀ yẹn ṣe manageable díẹ̀?
Irú ọ̀làjú àbí àgbà wo ló fẹ́ dé bá mi tí màá lọ́bẹ̀ ìyá mi ò dùn mọ́? Ó dùn bàjẹ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Kárí ọkọ mi. Ẹ wò ó, jẹ́ kí n lọ parí yàrá mi tí mò ń tún ṣe kí n tó yọwọ́ ń bẹ̀ láti sáré ṣe oúnjẹ fún ẹ. Àti pé wọ́n lọ́ba lóúnjẹ tí n bá jókòó tí ẹ̀mí ní jẹ́ kó ráyè concentrate sórí oúnjẹ tó ń jẹ. Àárẹ̀ sọ. Ọkọ mi, àṣìṣe ni, mo fọlọ́ọ̀bẹ dáríjì mi Dẹ́mọ́lá. Mi fẹ́ yá wèrè ni, mo fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ló kó bá mi báyìí. Torí Ọlọ́run, Dẹ́mọ́lá, torí Ọlọ́run. Torí Ọlọ́run, dáríjì mi, àṣìṣe ni. Torí Ọlọ́run, Dẹ́mọ́lá, mo fọlọ́run bẹ̀. Jọ̀ọ́, mo dárò, dárò báyìí, mo dárò. Torí Ọlọ́run.
Ìdí ọ̀rọ̀ rèé o, ogun má jẹ lọ, ọgbọ́n àjẹbọ̀ lọ́jọ́ kan o. Má má ṣe lògùn má mọ̀ o, ohun tó pamọ́ ni yóò ìgbẹ̀yìn rèé o.
Adémọ́lá, Dẹ́mọ́lá, ò ní bínú. Ṣòro tó wà nílé tó o bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó ní iye ọdún tí yẹ tó fi fa gbogbo ọ̀rìn àjò tó fi fà sẹ́yìn lórí ọ̀rọ̀ tó wà nílé. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ bínú sí ìyá èèyàn. Ìyá tó ta ẹ̀jẹ̀ léèyàn lórí, bó jẹ́jọ́ kan ṣo ẹ náà téèyàn bá rántí ẹ̀, èèyàn gbọ́dọ̀ bínú sí i. Torí ìwé mímọ́ méjèèjì tí a tẹ̀lé, Quran àti Bible, ó jẹ́ ká mọ̀ pé bó ṣe lè hùn kí ìyá wa burú tó,
Kódà kíyàwó fẹ́ fowó ṣe nǹkan tọ́lọ́wọ́n bá ò fẹ́, tó bá wá béèrè owó yẹn lọ́wọ́ wa, wọ́n la gbọ́dọ̀ fún ìyá yẹn lówó yẹn. Àwa là á máa sọ pé màámi, èmi ọ̀rọ̀ yẹn níbi tẹ́ ẹ fẹ́ lọ yẹn o, owó yìí ẹ lọ́ọ́ fi jẹun ni. O gbọ́dọ̀ bínú sí màmá ẹ̀ tán. Ah, kò dáa, kò dáa.
Mo understand nǹkan tẹ́ ẹ sọ. Please, ẹ jọ̀ọ́, mo ní mo kàn fẹ́ dé London ni. Mo fẹ́ fara sí London, dẹ́ fẹ́ lọ lo leave mi bẹ́ẹ̀. That is it.
Dèmọ́lá, dájúdájú tó bá lọ sí London, ìyẹn jẹ́ pé wíwá bí ìbáyìí mi yẹn kò wúlò nìyẹn.
No.
Kò wúlò ní, torí tó bá jẹ́ wúlò ní n tí mò ń bẹ́ẹ̀ sọ ìwà jẹ́ kó yẹ n tó dẹ̀ lè jẹ́ kó wúlò ní pé kí ọ̀sẹ̀ yìí tó délẹ̀ láàrin wa àti yẹ kí n rí pọ́rọ̀ yìí ti parí tán pátápátá. Ìyẹn ló lè jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ yìí ó délẹ̀, inú èmi náà dẹ̀ dùn sí i. Bàbá mi, má bínú, ṣùgbọ́n ṣé orí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, bí ilé yóò bá ṣe, èmi lè ṣe ọ̀rọ̀ ilé ayé yìí, yí Ọlọ́run, ó yí Ọlọ́run ọba ẹ ṣòtí gbọ́ bàbá mi.
Pẹ̀lú láyé wa ó pé ní ọ̀rọ̀ rẹ̀ yóò ga. Kọlọ́rin tó rọ̀ mọ́ rẹ̀. Ìtàkùn tó lọ mọ́ bí ó fẹ́ bá tóbi jẹ́ ní iṣẹ́ mi gbẹ̀yìn ọ́. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ọ́. Àṣé kì í ṣe lásán, kì í ṣe lásán ó ga ọ́. Ìfẹ́ gan, ìfẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀, ìfẹ́ gan. Abẹ́rẹ́ gún ni, kó máa kí ló kó ìlà obìnrin fún máa lọ. Àfàìmájò ń